Jókòó lọ́pàá sí lẹ́yìn ìgbà tó mu tíì tán. Ẹ lọ gbọ́ report Condoleezza Rice, former secretary of the United States. Idiot all over the place. Ẹ nílàkàyè kọ̀ọ̀kan kan jókòó social media. Àwọn bàbá òfò kan wá ń jáde, wọn sọ fún pé a máa restructure Nàìjíríà. Àwọn dẹ̀ ń ṣe fídíò wọn káàkiri. Wá ní ká má tètè jáde, ká jẹ́ kẹ́ẹ̀mí ẹ̀ kó padà síbi tí ó yẹ kó wà. Táàbà ti gba country, ká mọ̀ páì ti gba country bọ̀. Kíyàn kan ṣẹ̀ máa sọ fún wa pé ìjẹ́ Tinubu máa gbé wa padà sí former glory. Former glory òṣìwò? Which former glory lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ take time. Mo ní màmá mi bí ọmọ, ó bí ọmọ ẹ̀, ọmọ ìwọ́dí sì lọ́gbà tẹ̀ gba visa kó lọ bímọ sí London lórí private, kó mọ èyí tó máa cost ẹ̀. O tí lówó tó máa fi jẹun, o tí lówó tó fẹ́ fi bẹ̀rẹ̀ business. Àwa oríṣiríṣi àwọn èèyàn, àwọn náà àwọn ń ṣe experiment ní o. Àwa súnmọ́yàn kan, àdánjẹ ẹ̀nù, àwa ṣe oríṣiríṣi. Poverty wa pọ̀ káàkiri, olúkálukú wa lọ́gbọ̀n jìbìtì, lọ́gbọ̀n jìbìtì àti ìyá arúgbó.